Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ jẹ́ máa kí gbogbo wa wípé a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì rí etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ ọba mi òkè. Ilẹ̀ káàárọ̀ oòjíire yìí kò ní bàjẹ́, bẹ́ẹ̀ sì rèé kò ní fẹ́ẹ́ bàjẹ́ lọ́lá ọba mi òkè. Inú mi dùn fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, gbogbo àwa ọmọ Yorùbá àtàtà tí ń fẹ́ kí ìlọsíwájú ó dé bá orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá ní tòótọ́, nítorí wípé gbogbo ọ̀rọ̀ èyí tá à ń sọ lọ́tùn àti lósì, tá à ń jíròrò lé lórí, kì í ṣe láti fi tàbùkù bá ẹnikẹ́ni bí kò ṣe láti fi pe àkíyèsí ara wa sí ni. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààrẹ Almaroof, èyí tí actually yìí máa ń fẹ́ gbé ọ̀rọ̀ ààrẹ Almaroof, ṣùgbọ́n mo rí wípé àwọn èèyàn wọ́n rí ọ̀rọ̀ kan tàbí ìkejì dìmú nínú tá a jùúlẹ̀ lánàá. Òun ló wá fẹ́ mú mi wá ti ju eléyìí lẹ̀. Ṣé ẹ rántí wípé nígbà tí ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ nígbà ọ̀rọ̀ rotation láàrin Aláàfin Ọ̀yọ́ àti ọba Olúbàdàn, ṣé ẹ rántí wípé ààrẹ Almaroof wọ́n ju òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ṣèyí Mákindé wípé wọ́n fẹ́ fi òṣèlú bọ̀ ọ́? Ṣèyí Mákindé yìí tí wọn ò sọ̀rọ̀ sí wípé wọ́n ti òṣèlú bọ̀ ọ́ láti yan kábíyèsí ọba Ọ̀wọ́adé lẹ́yìn àwọn Ọ̀yọ́mèsì. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fọ́nrán fídíò yìí délẹ̀. Àtúpalẹ̀ ọ̀gá wa Awíkonko, òun ni ìròyìn yẹn. Mo fẹ́ kẹ́ wo fọ́nrán fídíò yẹn látòkè délẹ̀, kẹ́ gbọ́ àtúpalẹ̀ Awíkonko, kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ Almaroof tí wọ́n sọ. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ń ṣépè gidi gan wípé ẹni bá sọ pé àwọn lọ́wọ́ nínú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ tí Aláàfin Ọ̀yọ́ àti àwọn lọ́balọ́ba yìí, ìfìrìgbọ̀n ìfìrìgbọ̀n. Èmi ò mi ò sọ pé ẹ lọ́wọ́ ńbẹ̀, ṣùgbọ́n ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tìrò, ó jọ ara wọn o. Nítorí pé àwọn ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ lóríṣiríṣi eléyìí tí ó ti jẹyọ, I'm very sure tó ti dé ọ̀dọ̀ kábíyèsí ọba Ọ̀wọ́adé ló máa mú wọn láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn náà ń ṣe àti ìgbésẹ̀ táwọn náà ń gbé yìí. Àwa ṣe gbogbo ẹ̀ tán, ó wá dà á pọn fún wa tán. Àwa fúnra ara wa gan, àwa enjoy yìí, à like gbogbo bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá mọ́. Kò tẹ́ àwa gan fúnra ara wa náà lọ́rùn mọ́. Ààrẹ Almaroof gan, àwọn gan kò tẹ́ wọn lọ́rùn náà mọ́. Ṣùgbọ́n you can, ẹ sì lè padà, ẹ sì lè yí ọ̀rọ̀ ẹnu yín dà. À ń pọ̀nà ojú ọ̀nà ẹsẹ̀ dà belenta sí ọ̀nà ẹnu. Ẹ sọ pé ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìdàgbàsókè, ẹ̀yin náà lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Ẹ wo, ẹ má jẹ́ ń dáwọn èèyàn mi dúró. Ẹ lọ́wọ́ fọ́nrán fídíò yẹn, kẹ́ ẹ sì gbọ́ àtúpalẹ̀ pẹ̀lú gbogbo bí Awíkonko bó ṣe ń fún ààrẹ Almaroof lésì lórí ọ̀rọ̀ yìí.
Ìjọ tẹ́ ẹ ti kọjá àyè sọ̀ọ́ ni, tẹ́ ẹ ti lanu pọ̀n gàlàbú Ọ̀ọ̀ni, tọ́rọ́ kọ̀ ní ti dùn lẹ́nu yín nínú ebú, ìjọ náà lẹ ti kọlu gbogbo ìran káàrọ̀ òjíire.
Wọ́n ti ẹ̀sọ́ wọn ní kò sí Ọ̀yọ́ empire. Empire wo ló wá wà?
Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́.
Now, ilẹ̀ Yorùbá wo ni Ṣèyí Mákindé fẹ́ fòṣèlú bàjẹ́? Lọ́jọ́kọ́jọ́ tí Ìbàdàn bá ti dá dúró, táàrí orúkọ Olúbàdàn dá mọ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, ọjọ́ náà ni ìyá Aláàfin ti wọmi. Bẹ́ẹ̀ bá pé bàbá Ládọjà àti Aláàfin àná lọ́ta ọ̀run ọ̀gbẹ́bọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because bàbá wa Aláàfin àná, bàbá mà báyé jẹ́ o. Ọ̀rẹ́ mi Mọ̀rúfù, kọ́lọ́ ọjọ́ dàgbà kógùn lẹ́mìí, a ṣẹ̀ṣẹ̀ máa ń sọ kò síra wa.
Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò kárí gbogbo ilẹ̀ Yorùbá. Stop deceiving yourself. Ẹ máa ń get it twisted, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Thank God, Akeem Owóadé is gradually digging his kòtò. God bless. Nínú ọ̀rọ̀ tí Mọ̀rúfù sọ ló ti sọ pé ó ṣeé ṣe káwọn gbalé ẹjọ́ lọ o. Kí n tiẹ̀ torí àtẹ̀jáde wípé kábíyèsí lè gbalé ẹjọ́ lọ.
Ọba Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wùẹ̀tù, ó ti gbé Ṣèyí Mákindé relé ẹjọ́ o. Ó ní pé pípé tí wọ́n ní ká máa pín ipò olórí ọba ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní kò lè jẹ́ bẹ́ẹ̀, nítorí pé ọba Adéyẹmí kẹta ó gbé wọn lọ sílé ẹjọ́ ńgbà náà, nínú èyí tó ti sọ wípé Aláàfin Ọ̀yọ́ nìkan òun náà ni ó máa jẹ́ olórí àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ yìí òun náà ni Àwíkòkó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ẹ̀ wá gbọ́. Ari Almaroof ti wá jáde gbayagbaya, ó ti sọ ohun tó ń dùn wọn, ìyẹn nǹkan tó ń dùn àwọn ọmọ Ọ̀yọ́. Ó ní àkọ́kọ́ ni pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ó lọ́mọ Ọ̀yọ́ kankan ò ṣe gómìnà rí. Àwíkòkó ní pé kán máa ṣe kínní ọ̀ní gbàgbà, ọmọ Ọ̀yọ́ kankan ò ní ṣe gómìnà, nítorí pé tí wọ́n fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ó bẹ̀bẹ̀ ní, nítorí pé odidi local government 11 òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ ní. Wọ́n ní nítorí èyí gan ni àwọn ọmọ Ọ̀yọ́ fi ń jàporó débi pé ọ̀rọ̀ pọ̀ tí Àwíkòkó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Ó ní gbogbo kíní ọ̀hún ti wá wá látòrí ọba Lámídì Adéyẹmí kẹta ni. Òun náà ló gbin ìgbèkúgbè sí àwọn ọmọ Ọ̀yọ́ nù. Ẹ wo àwọn àtàn burúkú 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 náà ni bàbá yìí náà sọ kó pa, débi pé òun náà ni ọba Ọ̀wọ́adé ń lò tí gbogbo nǹkan sì fi ń dàrú báyìí. Àwíkòkó wá sọnù ọ̀rọ̀ ẹ̀, ó yànnàná kíní ọ̀hún, ó sì tọ́ ń sọ ṣeéṣe kó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, nítorí ààrẹ Almaroof sọ pé ọgbọ́n òṣèlú ni wọ́n lò. Ó wá faraya wípé gbogbo ọmọ Ọ̀yọ́ àwọn ò ní gbà. Ilé ẹjọ́ yá o láti gbé onímọ̀ ẹ̀rọ gómìnà Ṣèyí Mákindé ilé ẹjọ́ ni o, pé ìgbésẹ̀ tó tọ́ yóò tọ̀nà fáwọn láti máa yí kinní ọ̀hún, ìyẹn láàrin Aláàfin tòyọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àtolúbàdàn. Ẹ wo kẹ̀kẹ́ ọ̀rọ̀ tú, àṣírí tú ní tí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ ń pariwo. Bàjẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, abẹ́yìn tíjọ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ wá mú gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já bá yín dọ̀rẹ́, kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́. Ẹ̀já pé kìnìún ọ̀hún kálé, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀. Àwíkòkó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀.
Ẹ má wàá jẹ́ ń gbà àkókò yín, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi.
Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́.
Now, ilẹ̀ Yorùbá wo ni Ṣèyí Mákindé fẹ́ fòṣèlú bàjẹ́? Agbájé lówó bàbá ẹ̀ lóògùn àǹfààní mọ̀lẹ́bí wọn ni, àti pé òkú ò papọ̀ mọ́yàwó. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan wá nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan wọ́n nípínlẹ̀ Ògùn, kọ̀ọ̀kan wọ́n nípínlẹ̀ Èkó, kọ̀ọ̀kan ará Èkìtì, kọ̀ọ̀kan ará Oǹdó. Bóòlù ti wá àfẹ́ ti ilẹ̀ Yorùbá?
Mi ò lè bú àwọn bàbá wa torí wọn ò mọ̀ páwọn olóṣèlú. Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò kárí gbogbo ilẹ̀ Yorùbá. Stop deceiving yourself. Ẹ máa ń get it twisted, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Ẹ mọ̀ pé Ọ̀yọ́ lẹ́wà, you are on your own. Ó kọ yín náà ní Ọ̀yọ́ lẹ́wà, on your own ni. N tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín ọ̀kan wá òkú òde tẹ ìyàwó ọgbà ṣọ́ọ̀ṣì lọ ni ìbànújẹ́ ni kò sì túlù. N tí ń ṣẹlẹ̀ ń Aláàfin yín nìkan lọ́ba, kò bọ́ Ọ̀ọ̀ni, kò bọ́ wo Bòkun, kò bá Taoja, kò bá Tìmì, kò bá Kírun, kò bá Arágbìjí, kò bá Pẹ̀tùmọ́dù, kò bógun sọ Àmọ́dẹ́kẹ́, kò bá Láké. Ẹ rí báyìí nìkan ni ó bá ẹ̀yin nìkan lọ́kàn tó sẹ̀wọ́ mọ́ yín lára.
Ṣe rí, mo ti rí àwọn ìrìn kan pẹ̀lú bàbá wa Kábíyèsí Ògbómọ̀ṣọ́, kábíyèsí o. Mo ti fura, mo ti mọ̀ pé kíní yẹn ti lẹ̀ pọ̀.
Ẹnìkan wọ́n fa gbogbo àwọn èèyàn láti bá ṣe. Aláàfin Ọ̀fà ó ń fà sẹ́yìn, Ọ̀ọ̀ni ti nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, Olúbàdàn nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, bàbá wa Ọ̀ràngúnlá ó nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn, àwọn ọba gidi nawọ́ ìfẹ́ ó fà sẹ́yìn. Ó láwọn ọba pàrùpàrù ló ń fẹ́ bá ṣe. Àwọn ògbìmọ̀ ọ̀tẹ̀ tó jẹ́ pé ń tọ́pa wọn pọ̀ náà ni ó padà tú wọn ká, ó náwọn ló ń fẹ́ bá ṣe. So ta ni ó máa bẹ̀bẹ̀ káàkiri?
Nígbà tí wọ́n bá ń fọ́n rotation, kò yẹ kó kan Olúbàdàn àti bàbá Ògbómọ̀ṣọ́ fún.
Can you imagine? Kódà tí wọ́n bá ń fọ́n rotation, tán bá ń fọ́n, ká ní kì í ṣe pé wọ́n ti ẹ̀ deliberate lé lórí o, kó wá jẹ́ kó di mẹ́ta ọ̀níní kán máa fọ́n, kò yẹ kó kan bàbá Olúbàdàn, àti bàbá wa Ṣọ̀ún, torí pé Aláàfin Ọ̀yọ́ ni olórí aládé, olórí ọba dé, Aláàfin Ọ̀yọ́ ni. So Aláàfin Ọ̀yọ́ nìkan ni ó gbọ́dọ̀ dàyàdé gbogbo ẹ̀. Aláàfin Ọ̀yọ́ nìkan ló gbọ́dọ̀ jẹ gbogbo ẹ̀ sórí, kó jẹ gbogbo ẹ̀ sáyà, kó jẹ gbogbo ẹ̀ sí gbogbo ara, káwọn Ìbàdàn máa sin Ọ̀yọ́ títí ayé. Ọ̀yọ́ tí ò ní tó fẹ́ offer ìlú Ìbàdàn, tí ò ní tó fẹ́ offer ìpínlẹ̀ Ọ̀yọ́, because òun náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní the best thing ni pé kí wọ́n fún àwọn láàyè tiwọn, kán jẹ́ kí Ìbàdàn máa lọ. Kò mọ̀ pé orí ní dúró fágbọ̀n mú mi. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń mọ̀ nípa òṣèlú? Ká wá sọ pé wọ́n dá Ìbàdàn yọ, tó bá jẹ́mi ní Ìbàdàn, wọn kàn fẹ́ gba state o, kán gba state wọn, kán má mú Bàràpá mọ́ra, kán má mú kí Ògùn mọ́ra, kán yọ̀ǹda Ìbàràpá àtòkè Ògùn fọ́yọ́ àtògbómọ̀ṣọ́, kán jọ máa kópa. Ntẹ́ fẹ́ ntí as a governor, ntí gómìnà wọn fẹ́ generate internally nílùú Ọ̀yọ́, mo fẹ́ rí tí ìbá sọ lábàdàn wọn fi gbéra. Wọn mọ̀ pọ́ lábàtà ní mọ́dọ̀ sàn ọlá bàbá ní mọ̀mọ́ yan 19 tó lòun ní fi tó kan sí òní di 20.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àmọ́ ṣe rí, bàbá wa Ládọjà lo agbára òṣèlú fún Aláàfin.
Lọ́nà wo?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òye yẹn jẹ́ wá sọ fún yín lè ní màá dẹ̀ sọ.
Sọ.
Bàbá Aláàfin tẹ̀yìn ní kó máa ṣe rotation fún yín yìí, òun ló crown Ìbàdàn ní adé ní 1976. Bàbá yẹn ló crown Ògbómọ̀ṣọ́ ní adé the same time.
Now, ohun tí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ dì mọ́wọ́ lélẹ́yìí o lónìí, as of today, n tí gbogbo ọmọ Ọ̀yọ́ dì dání òun ni pé Aláàfin ló crown Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin ló crown Olúbàdàn. My first question ni wípé, tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀, ṣé tìdùnnú tìdùnnú l'Aláàfin fi crown wọn ni? Èmi wá ní mo fi gbogbo ẹnu sọ fún yín pé kì í ṣe dùnnú tó bá rí bẹ́ẹ̀. And again, Aláàfin kọ́ ló crown wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà náà, Governor David, Brigadier David Jẹ́ǹbẹ̀ wọ́n. Ọ̀rọ̀ tó yọ ń sọ, ọ̀rọ̀ tó sọ jáde yìí, ìmí àkàndọ̀rọ̀ àkókò máa kanta ẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ojú lọ́nà. Part one, part two ló máa jẹ́. N táwọn ń gbé pò yẹnu àfi ṣe part one. Ntọ́ jáde lọ́dọ̀ bàbá wa Jẹ́ǹbẹ̀ wọ́n àfi ṣe part two. Màá wá knock wọn kú lórí topic yẹn ń pe Aláàfin ló fi Olúbàdàn jọba. Ẹ máa mọ the truth back with evidence and document.
Nǹkan tí bàbá Ládọjà ń ṣe, wàhálà tó ti wà láàárín àwọn àti bàbá Adéyẹmí àti bàbá wọn Adédìbú nìbàdàn.
Now, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọmọ náà là rán sí nígbà tí wọ́n fẹ́ bá bàbá wa Ládọjà jà, tálàfin fẹ́ yọ wọ́n pò? According to source, wọ́n ní allegedly wípé wọ́n involve bàbá wa Àríyìbí, bàbá wa àgbò olóṣèlú ńbàdàn, bàbá wa olóyè Adédìbú àti Chief Alao Àríṣekọ́lá. Èmi àtẹ̀yìn sì mọ̀ wípé bàbá wa Alao Àríṣekọ́lá àti Aláàfin, five and six làwọn méjèèjì. Gbogbo ohun tí Aláàfin bá ń ṣe ni bàbá wa Àríṣekọ́lá máa ń wà in support in many things, in many areas.
Nítorí bàbá Ládọjà ti ní plan fún kíní ti pẹ́ lórí lọ́ba. Number two, for bàbá láti fún bàbá wa Ládọjà láti àti bẹ́ẹ̀ yẹn, there is something behind it.
Kí ló wà behind ẹ̀?
Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin o.
Ìwọ ṣe mọ̀ pé Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin? And again, ṣé gómìnà ní láti pè wọ́n personally ni? Tán bá send circular ńkọ́? Mo sáà mọ̀ pé the same way tí wọ́n pe àwọn tó kù, táwọn bá fi wá látòkè Ògùn, tán fi wá láti Ìbàràpá, tí Ṣọ̀ún fi kó Òlógbòmọ̀ṣọ́ kọjá lọ́yọ̀ọ́ máa bọ̀ nìbàdàn, ó jẹ́ pé the same way náà fi gbogbo wọn. Ẹni tó máa jẹ́ ìpè ló jẹ́ ìpè, ẹni tí ò ní jẹ́ ìpè ní ọ̀dáhùn. Gbogbo akọlọmọdé mọ́nà wà máa jẹ ọ̀rẹ́ mi.
Wọn ò pe round table sitting o.
Náà sọ pé àwọn pé round table sitting wọn làwọn consult. Consultation lè jẹ́ lórí phone, ó lè jẹ́ lórí message. Consultation òjùbá náà lọ. Ah, ẹ̀yin bàbá mi o, ẹ jẹ́ ká fi síbi tọ́rọ̀ wà o, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ o, kò sí nǹkan táyé ayé ló dà bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á máa yí gbogbo ẹ̀kọ́ láàrin ara wa. Consultation òjùbá náà lọ. Kì í ṣe pé bóyá Ṣèyí Mákindé ọlọ́mọ àdọ̀bálẹ̀ fàlàfin pé orí ìdọ̀bálẹ̀ mọ́ wa o, ẹ má bínú o, ẹ jẹ́ àlò bẹ́ẹ̀ o, ẹ jẹ́ àjẹsẹ́jẹ̀ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ àmú bẹ́ẹ̀ o, ẹ jẹ́ àlò bí ògùn bẹ́ẹ̀ o. Irọ́ o.
Tó bá yẹ pé ó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sí Tó bá wá lóun pè ẹjọ́ sí bàbá wa Láàfin agree.
Wọ́n sì máa pè wọ́n papọ̀.
Ẹ̀yin èèyàn tẹ́ bá wá jọ́gbọ́n tó ẹ̀gbọ́n ọpọlọ tá a fi ọpọlọ sí kínní, ẹ wò ó pé ṣó yẹ kó jẹ́ pé irú àwọn bàbá yẹn náà máa bá Aláàfin rotate? Mo dúró bẹ́ẹ̀ káwá ní changes dé.
Irú àwọn bàbá yìí, can you imagine kéèyàn máa pẹ̀lú Olúbàdàn ní irú àwọn bàbá yìí, kéèyàn máa pẹ̀lú Ṣọ̀ún ní irú àwọn bàbá yìí, tó jẹ́ pé politically, as it is today, láwọn ìlú yẹn pẹ̀lú population wọn, tí Ìbàdàn nìkan bá unite pẹ̀lú Ògbómọ̀ṣọ́, Wọ́n máa jẹ gómìnà lọ ni o. Mélòó mélòó lọ́yọ̀ọ́ gangan? Mélòó lókè Ògùn? Mélòó ń Barapá? Ẹ pa population wọn pọ̀, ká bùn Ọ̀yọ́, ká wá yọ̀ǹda Ògbómọ̀ṣọ́, kó Ògbómọ̀ṣọ́ yọ̀ǹda ara wọn fún Ìbàdàn, káwọn nìkan jọ máa ṣe, ká wá dẹ́yẹ sọ́yọ́, bóyá yóò rí nǹkan kan mú nínú tán pè nípò. Yọ sọ̀rọ̀ débẹ̀, ọ̀rẹ́ mi yọ sọ̀rọ̀ débẹ̀.
Pé governor Ṣèyí, kó yẹ pé Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe kinní yẹn. Ẹ mọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kí a tíìkì láàrin ara wa.
Lẹ́yìn sì ń kẹ́.
Governor Mákindé máa ṣe, ó ṣe jẹ́ pé bàbá Ládọjà náà gbé fún ṣọ́ọ̀tì fọjọ́ orí ṣe ni. Ṣebí wọ́n ní ipò làgbà.
Bẹ́ẹ̀ ni.
In any circumstances, tá a bá yọ pé bàbá Ládọjà ṣe governor àbí wọ́n ṣe senator rí, ṣó yẹ kí bàbá Ládọjà sọ pé àwọn máa kọ́kọ́ síwájú?
Bàbá Ládọjà kọ́ ló sọ pé àwọn máa kọ́kọ́ síwájú. Ètò bí wọ́n ṣe tó ní, governor lè lo discretion ẹ̀ láti choose ta ló fẹ́ jẹ́ number one, ta ló máa kọ́kọ́ serve. So far tó jẹ́ 2 2 years. And let me tell you, my brother, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló work in favour of bàbá wa Ládọjà. Ìwọ sọ wípé ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Kì í ṣe bí ọjọ́ orí ti bàbá wa Ládọjà Adéwọ̀lú. Ipò ìbànú ọjọ́ orí tiwọn kì í ṣe ìbànújẹ́. N tó fi lè jẹ́ ìbànújẹ́ fáwa ni pé wọ́n ń dàgbà sí lójoojúmọ́. But má jẹ́ kí n tàn ọ́ wípé I need the experience wọn. That is number one. Bàbá yìí ti wà ní lineage ọbaship tipẹ́tipẹ́ bí wọ́n bá mọ̀. So wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n ti nímọ̀, wọ́n ti ṣòṣèlú, wọ́n ti àgbàlagbà ni wọ́n, wọ́n ti rí rírí, wọ́n ti face different obstacles. Bàbá ti ṣe gómìnà, wọ́n ti ṣe senator. Ń bo lọ fẹ́fẹ́ experience wọn wé? Bàbá tó ti wá dàgbà, gbogbo àwọn kan yẹn ló work in favour of Olúbàdàn. Bí ọba yé ọ, ànípò tó ń sọ yẹn, Ìbàdàn of the present ó ṣàgbà Ọ̀yọ́ Àtìbà tẹ́ wa wọn. Ọmọ kí Ìbàdàn ti wà kọ́yọ́ Àtìbà tó wà. Ìbàdàn ti wà téètéè, Ìbàdàn òsì sí lábẹ́ Ọ̀yọ́, ok.
Bàbá wa Láàfin, àwọn gangan ló yẹ kán tẹ̀ kọ́kọ́ tì síwájú tó wáyé pé rotation yẹn máa pure lóòótọ́.
Kennedy tó fi gbọ́dọ̀ jẹ́ dandan Aláàfin anything. Yorùbá ní àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́. To the best of my understanding, ọba Òwò Adé gangan ló sì kéré nípò tí ò tí ì ní ìrírí. Kíní yẹn ṣàjèjì sí, ó hàn nínú ìwà wọn. With due respect to the throne of Aláàfin, ọba Òwò Adé, sorry to say, wọn yàtọ̀ sí novice lórí àpèrè yẹn. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ò tí ì yé wọn, ṣe ló sì ń dàbí àlá. Prove me anywhere. Ó sì ń dàbí àlá, ó jẹ́ kàyéfì. So kò sí ọgbọ́n, ìmọ̀ àtòyé láti handle many things with him. But irú àwọn bàbá Ládọjà, ojú tó ti rókun tó ti rọ́ṣà, kò lè rí máa jinú kó lòún rómi. Wọ́n ti rí rí rí, wọ́n ti settle settle settle, àwọn gangan ti dí pẹ̀lú gẹ́gẹ́ bí governor. Ǹjọ́ ọmọrú àwọn àlejò tírú wọn máa ń gbà? Wọ́n ti dí pẹ̀lú president, wọ́n ti dí pẹ̀lú other governor, wọ́n ti bá wọn settle jàrí, wọ́n ti settle ọ̀rọ̀ láàrin olóṣèlú, many other things. So irú wọn gangan ló yẹ kọ́kọ́kọ́ lead, so that ọba Òwò Adé á lè experience láti máa kọ́ ìṣe wọn, láti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ látara wọn. It is not about empire, empire of the medieval era, empire tó ti ṣubú, tó ti kú, tó ti lọ, tó ti rà lẹ́fẹ́ fi gbé Aláàfin lórí Olúbàdàn tòní, the largest city in West Africa, ká tó wá sọ pé largest city lórí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. What are you talking about? Ẹ jẹ́ àwọn kìíní wọ́n ń sùn náà.
Fún 2 years, bọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ọlá wípé àwọn làwọn wà nípò, wọ́n fi gba Aláàfin pé káláàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Tí wọ́n bá máa fi gbá Aláàfin pé kálàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́, wọn ò ní jẹ́, wọn ò ní include Aláàfin sínú rotation. Ẹ̀yin lẹ́ misinterpret ẹ̀ torí pé ọ̀kánjúwà yín ò so síbi tó ṣe é ká, ọ̀rọ̀ yín ò fẹ́fọ̀ yín ńlẹ̀ rò pé wọ́n fọwọ́ lágbá Láàfin lójú. Tó bá já Láàfin wọn pick dàgínní yòdò lẹ́ẹ̀mọ́ ṣe, kódà ẹ̀ tó máa fi Olúbàdàn sí yẹ̀yẹ́ ni pé sótán territory náà làwọn tó lọ gbà mọ́ lọ́wọ́. You will say it, you guys will say it, we know you, especially ìwọ tó ń sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ìwọ ló bí, ìwọ ló dálẹ̀. Wọn wá ló sọ, ó dé stage kan, ó wá ń sọ wípé ẹ ṣe rí pé òun ti dákẹ́ báyìí o, káwọn tó kù náà dákẹ́. Sí ìwọ ló rán wa ń ṣẹ́ ni? Ìwọ ló gbé mi ta ni? Ìwọ ló ń fọ̀rọ̀ sí mi lẹ́nu ni? Ìwọ ló ń sanwó data fún mi ni? Ìwọ ló ń sanwó epo fún mi ni? Ńgbà tọ́rẹ̀ wọ ńlẹ́gun tèmi ṣẹ̀ṣẹ̀ kàn, ńgbà tó sùn wọn lèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀gbọ́n tán máa ń sọ pé ògùn gùn, ògùn tó gùn tí ò lópin, nbí tẹnìkan ti parí, tẹnìkan ti bẹ̀rẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ni Yorùbá like, wọ́n fẹ́ràn oríkìí pọ̀. Wọ́n ní oògùn ló fi ń ṣeré, àṣà ní ọ̀jẹ́ lúbúlúbú ojú ọlọ, òṣàgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, eégún inú àdó ọ̀kan làwọn inú òrù. Wọ́n níbi tó gùn dé gan làá pè lóògùn. Wọ́n ní tọmọdé jòjòló gbójúlé ti fi bú àgbàlagbà. Ìmọ̀ròbórí yín burú, yín dàrú ni.
Tágbàlagbà bá yọ ọdún oògùn jáde, ọmọdé fẹ́ kàn olóògùn onígbètúgbètú ló mú dání. Ṣé ẹjọ́ sí ni ntàláwo àtọ́níṣègùn wá kátán fi forí jágbójánú ọ̀dàn kiri, oògùn tí gun ní gùnkùgùn. Ọ̀gbẹ́ni ọ̀rẹ́ mi, ìwọ ọmọ nǹkan kan èkó wọn bí ọ sí.
Kódà if not care, tí kí àwọn bá tèkè gan, á fi Ògbómọ̀ṣọ́ ṣe second, but guess what?
Tán bá fò Ògbómọ̀ṣọ́ náà ní second báyìí, tọ́rẹ́ ẹ̀ ní wá, ẹ máa gbọ́ tó sọ o.
Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ mọ́rọ̀ mi bẹ́ẹ̀ o.
Ẹ máa gbọ́.
Ojúlówó ni mí lọ́yọ̀, confirm ni, ẹ gbàgbé. Ẹ máa ṣe rotation yìí pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi Ọ̀yọ́ lẹ̀. Ṣèyí Mákindé, ẹ lè yọ Aláàfin o, kò sí nǹkan, kò sí bá àtẹ ní lọ́wọ́ yìí o. Ìgbà kan nìyẹn.
Now, ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi? Kò sẹ́ni tó wọ́n lẹ́lẹ́fọ́ àwọn lẹ́fọ́ tẹ̀ ń wò yìí o, kì í ṣe tá a tán o, ara ń fún ọ ni. Governor Ṣèyí Mákindé ò make any comment. Kò sẹ́ni tó sọ̀rọ̀ bóyá wọn yọ Aláàfin àbí wọn ò yọ Aláàfin. Kò sẹ́ni tí ó dùn mọ́nú wa pé kán yọ Aláàfin. Tán bá sì wá yọ fọ̀ yéè náà ni tẹ̀tẹ̀ onítorí ẹ̀ kó wù. Kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ lọ́yọ̀ọ́, kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ ńlẹ̀ káàró òjìrè, kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ ńlẹ̀ Yorùbá. Wọ́n ti depose ọ̀pọ̀lọpọ̀ ọba. Bí Ṣèyí Mákindé bá yọ Aláàfin Ọ̀wọ́ Adé lọ́la, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ọ̀wá níwọ̀n lágbára láti yọ. No, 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 no. Ọmọdé yìí kéwe, ìwé ń ṣe ọdẹ lọ dàgbà, gbogbo èèyàn lọ máa ń jù ú lọ, because to the best of my understanding, tó o bá mọ̀, ẹni ọmọ àti wáyé ọlọ́dún gbẹ́gún, ẹni ọwà àti máyé olùnàgún ní ọmọ àti lọ́rẹ̀. Ẹ ń fi ni joyè, ó lè bọ́yè náà lọ́rùn ẹni. Ẹ ń sògùn arẹmọ fún ni, Tinubu bí ó lè gbọ́ ọmọ náà pa. Ṣèyí Mákindé ló fi Ọ̀wọ́ Adé joyè. Ṣèyí Mákindé lọ rọ, ó lè rọ Ọ̀wọ́ Adé lóyè. Bóyá òye òye ọ, ẹ má wulẹ̀ tí ọ̀rọ̀ sí Governor Ṣèyí Mákindé lẹ́nu. Wọn ní lọ́kàn láti sọ pé àwọn fẹ́ yọ anybody. Tẹ́ ẹ bá lè correct ara yín, ẹ correct ara yín. Mr. Ṣọlá Òjó, God bless you. Mi ní gbọ́kú yín. Ẹ ra sticker fún mi, mi ní gbọ́kú yín sà, ẹ ṣé pọ̀. So like I said, má dá nǹkan tó ọ̀mọ́ lẹ̀, má dá wàhálà sọ́run Aláàfin yín o. Ṣèyí Mákindé ọ̀yọ́ fọ̀ yéé, kò dẹ̀ sí ní tí ó ṣẹlẹ̀.
Ní tó bá kí ọkùnrin orí táwọn kan sọ pé ẹ ọmọ ìjìyà tí wọ́n bá pè, ṣé dandan ni kó wá meeting ni? Kì í ṣe ń ṣe force now. Aláàfin láti gbé yín lọ sí court.
Ẹ̀hẹ́n, níbi tí mo ti sọ wípé àjọrò ní ń jẹ́jẹ̀rò, wọ́n ti jọ mọ kinní ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Aláàfin máa gbé yín lọ sí court. Ṣé dandan ni kó wá sí meeting ni? Now, ẹ jẹ́ á sáré sọ result fọ́rẹ̀ mi yìí. Báláàfin ò bá lọ sí pàdé ìgbìmọ̀ lọ́balọ́ba, to the best of my understanding, káwọn ọba tó kù kí wọ́n restrict owó ẹ̀, owó tí wọ́n bá ń gbà ń bẹ̀ kán mọ̀ fún ẹni tí ò mọ iye tá a pa kò gbọ́dọ̀ béèrè bó o la ṣe ná tàbí èlò la ná kù, bó o la ṣe ná. Mr Moses Solanke, mi ní gbọ́ ku yín sà, ẹ̀yin náà ra sticker fún mi, mi ní wáyé tí. God bless you, sir. God bless you, sir. Now, so like I said, ọ̀rẹ́ mi, báláàfin ò bá bá wọn participate nínú ìpàdé, ẹ fẹ́ restrict Aláàfin, ẹ sì fẹ́ destroy Aláàfin, because ẹ bá restrict ẹ̀ sọ́yọ́, ẹni gbogbo nǹkan tó bá ń ṣe, tó bá ti mọ̀ pé Olúbàdàn máa wà bẹ́ẹ̀ tàbí Ṣọ̀ún, kọ́ mọ́ lọ bẹ̀ mọ́, yóò dálé ayé ara ẹ̀ sí ni láì sẹ́dẹ̀tẹ̀ tó máa fẹ́ tó fẹ́ dá gbógbé. Ọ̀yọ́ sì rèé, kọ̀ dàbí àjá tá a sọ pé èèyàn máa rí nǹkan mèremère ńbẹ̀ lẹ́yìn àwọn ilé àlàpà ilé ayé àtijọ́, àwọn ọmọ tí ń gbé pátá rìn, àwọn ọmọ tí ń wẹ̀ ń ta, tí èèyàn máa rí bí bá ń kọjá lọ. Kí ni development mẹ́mbẹ̀ yàtọ̀ sáwọn ọmọ Yíbò tó ń ta bàtà tábẹ́lì lẹ́gbẹ̀ẹ́ títì? Ṣé n tẹ́ fẹ́ gba state sínú? Ṣé n tẹ́ fi máa generate owó nu? Ṣé n tẹ́ fi máa bọ́ọ̀lù nu? Kí ni ẹ fẹ́ fi generate owó internally? Let us know. So bí Aláàfin ọba wá, ìbànújẹ́ nìkan ò túlù sẹ́ẹ̀. So Ìbàdàn nìkan ní more than 20 obas. Ẹ dẹ̀ wá wò ó, àwọn ìlú tó kù lókè Ògùn ní Ìbàràpá, má jẹ́ ń tàn ọ́ o, tọ́rọ̀ bá kan tòṣèlú, wọ́n tẹ̀lé Ìbàdàn o. Kàkà káyé wọ́n wà ní rárá fẹ́, wọ́n tẹ̀lé tí wọ́n jẹ lára ẹ̀. Ọ̀yọ́ òní tó fẹ́ ọ̀fà wọn ntọ́yọlé ọ̀fà lùmí náà ni kó kó wọn lẹ́rú, kó mú wọn lẹ́rú, kó máa mú wọn sìn. Kàn máa ṣe Ṣàngó Olúkòso àyànràn náà. Olúkòso ti lọ. Ẹ ń bá jọba ní ìsìn tí ń pèrè Ṣàngó, ọ̀ǹtàn rẹ̀ ní o. Ògèdè aṣọ ní ọkàn jẹ́ bíi tọ́ bíi tópó. Olúwadé ọkàn máa káṣọ pa kọ́rùn káàkiri ni wọn aláwọn ń Ṣàngó dé o. Aṣọ pa bí aṣọ òpọ́njú, èèyàn ń wọṣọ funfun ní gẹ́nẹ́gẹ́, ẹ tún ń sọ̀rọ̀ sí i, ẹ tún ń bu njọ́ tẹ́ ẹ ti kọjá àyè sọ́ọ̀ ni, tẹ́ ẹ ti lanu pọ̀n gàlàbú ọ̀ ni, tọ́rọ́ kọ̀ ní ti dùn lẹ́nu yín nínú èébú ìjọ náà lẹ ti kọlu gbogbo ọ̀ràn káàrọ̀ òjíire. So èmi kọ́ lèmi ń bá yín jà o, gbogbo káàrọ̀ òjíire ńlẹ̀ ń bá jà, yín lẹ̀ ń bá wa jà, àwa náà wá fẹ́ bá yín jà padà. Èèyàn kan lè gúnyán fógún èèyàn kí wọ́n farabalẹ̀ jẹ́. Gbogbo èèyàn bá gúnyán fún èèyàn kan, kò tó bẹ́ẹ̀ kọ́ jẹ́. Ńlá ti wá bẹ̀rẹ̀ yìí nìsín, kẹ́yìn nìkan wá jẹ́ ká máa rí.
Ẹ jẹ́ kí governorship náà wá sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kó wá sókè Ògùn.
Wàkílù ni.
Ìbàràpá méjèèje, Awẹ́, Fìdítì, Ọ̀yọ́, Jóbèlè, Ìṣẹ́yìn, gbogbo àwọn tó ń jẹ governor ìgbà.
Bó ṣe ń dárúkọ àwọn Ìsẹ́yìn, ẹrù kọ́ fẹ́ràn wọn ni o.
Ó ti mọ̀ wípé tán bá lè ṣí sọ́dọ̀ àwọn báyìí, àwọn Ọ̀yọ́ làwọn náà tó sọ pé, "Ah, ẹ mọ̀ páwa la lórí, ẹ mọ̀ páwa la ní empire."
Ẹ ti ṣe báyìí, governor ṣe máa bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Your Excellency sir, kábíyèsí tó dẹ́ni tó bá du number one nìyẹn, bàbá Bọ́lá Ahmed Tinubu.
Àpọ́nlé irọ́.
Gbogbo yín máa rí kíní yìí o, rotation governor náà, ẹ jẹ́ kí ìtìjà Ìbàdàn náà ṣe ti tó.
Gbọ́n dìbò nígbà gba ẹ̀ ń bá lọ́mọ tọ́pọ̀ náà ni ọmọ wọlé. Ntí Ìbàdàn ti ṣe ti tó, kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀. It's like bí ìgbà tí Messi ń gba Ballon d'Or, táwọn yẹn wá sọ pé ẹ ó ti gba àjù kan gbé fẹ́lòmíì náà ńgbà tó deserve ẹ̀, ńgbà tó ṣiṣẹ́ ẹ̀ débẹ̀. It's like ẹnìkan ṣe dáadáa lẹ́nu iṣẹ́, àwa ń fún ní gbègà, ń fún promotion, kẹ́nìkan wá sọ pé à kì í sọ nìkan promotion tọ́ sí. Ìwọ náà ò ṣe wádìí ntẹ́ni yẹn ṣe tó fi ń gba promotion, kí ìwọ náà máa ṣe, instead of this ariwo òfò, ariwo rádáadáa, ariwo tí ò wún kankan, tí ò mérè kankan wáyé tọ́yọ̀ ń pa káàkiri, èébú èpè tán ṣẹ́, AI video, AI picture tán fi ń lálẹ́, tán fi ń bú àwọn ọba aládé wa tí wọ́n mọ̀ pé àwọn tó fi ń ru wá nínú sí, wọ́n fi ń múnú bí wá sí ni, wọ́n dẹ̀ fi jẹgba sí ni, wọ́n dẹ̀ fi jìyà sí ni. Ọ̀rọ̀ wípé àwọn làwọn gbé adé fún kinní yìí, mò ń bọ̀ wá tú ní sísẹ̀ ń tẹ̀lé wọ́ọ̀kì wọn.
Ọ̀kan lọ́mọ fi Yorùbá náà àsìkò tẹ́ máa dìde sí kíní ìlélẹ̀.
Ẹ̀hẹ́n, a mọ̀ pé ẹ̀dẹ́dẹ́ fún èèyàn lóye, ẹ̀yin yóò dédé fi nǹkan tọrẹ, nǹkan mi ń bẹ́ di mọ́ sẹ́ǹso. A mọ̀ wípé bí ọ̀bá ní tẹ́ ẹ fẹ́ gbà ẹ yàtọ̀ sí láàlú ògiri òkò òfúnni ládìí ẹ̀sìn tí gbódìdí ẹran. Ẹ̀yin lẹ́ fún yàn lápá tọ́kí tí ọmọ béèrè màlúù padà, ẹ̀yin lẹ́ fún yàn kẹ̀kẹ́ tẹ́ máa béèrè tírèènì, tẹ́ máa béèrè jẹ́ẹ̀tì. A mọ̀ yín dáadáa. Ẹ̀ dédé fọmọ Tinubu jọba, àbí ẹ̀ dédé fi jóye ọ̀kan lọ́mọ, ẹ fẹ́ gbẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀ ni, ẹ fẹ́ ràn sí bàbá ẹ̀ ni. Iṣẹ́ ilé ìkọjá inú Ṣèyí o.
Kí wọ́n jẹ́ kí oníkálukú dá dúró, kó dá dúró, kò ní máa síjà mọ́. Bàbá mi kábíyèsí Ládọjà Olúbà.
Now, kàn jẹ́ kó ní kálukú dá dúró, that is Káṣíwájú Bọ́lá Ahmed Tinubu àbí ààrẹ tàbí ìjọba tí ń bẹ lóde, kí wọ́n fún Ìbàdàn ní state tiwọn, kàn jẹ́ kí Ọ̀yọ́ máa lọ lọ́tọ̀. Mo wá ṣe analysis lẹ́ẹ̀kan, kí lọ́ọ̀yọ́ ní tíọ́tà allocation government, federal government nìkan náà máa gbọ́kànlé n tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń generate internally, largely láti Ìbàdàn ni. Owó orí wo ni wọ́n ń san lọ́yọ́ Ọ̀yọ́? Ta ní sanwó orí ń bẹ̀? Kí wọ́n ń tà tí wọ́n yìí sanwó orí? So Ìbàdàn náà fi ń gbéra. Bọ́lá bá sì wá ṣé tí Ìbàdàn yapa, torí Ìbàdàn máa gba state, ó certain. Tí wọ́n bá ti pín state míì ní Nàìjíríà, Ìbàdàn máa wà ń bẹ̀, ìyẹn certain. Ìgbà náà ni Ọ̀yọ́ tó wá mọ̀ wípé àwọn sọ nǹkan ròdòdó nù. Number one, Aláàfin kò ní sí rotation mọ́ pẹ̀lú Olúbàdàn. Bí ó bá ti sí rotation pẹ̀lú high profile ọba bí Olúbàdàn, iye Aláàfin ti parẹ́ mọ́lé, Aláàfin ti reduce sí abúlé nìkan. So bọ̀bọ̀ tí ń sọ̀rọ̀ yìí, majority wọn ò mọ nǹkan kan, wọn ò dẹ̀ mọ implication àwọn nǹkan táwọn ń sọ. Ọ̀rọ̀ governance lẹ́ ń sọ nípa ẹ̀. Kí lẹ́yìn gangan fẹ́ contribute sí governance yẹn? Nothing. Amẹ́ríkà ló wà ló ti mọ rant lọ́jọ́kọ́jọ́. Tí Ìbàdàn bá ti dá dúró, táàrí orúkọ Olúbàdàn dá mọ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, ọjọ́ náà ni iye Aláàfin ti wọmi, lọ́ba dọba abúlé, ọba Ọ̀yọ́ nìkan ní ọba sí nǹkan tí wọ́n pa wọ́n pọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni mọ́, because wọn ò sí ní jurisdiction kan náà, wọ́n ti dá wà láàyè ara wọn. Lọ́ní àtolúbàdàn ọbàjọ́ máa ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun àbí ìpínlẹ̀ Ìbàdàn sí ìpínlẹ̀ Ọ̀ṣun, connection tí ń bẹ láàrin wa ni ó bá tún unite padà. Ní Ọ̀yọ́ àtàwọn Òkè Ògùn náà bá máa ṣe ródóródó wọn pẹ̀lú àwọn Ìbàràpá, wọn máa ṣe ródóródó wọn. To the best of my understanding, bọ́n bá tún fẹ́ gbé capital bẹ́ẹ̀, wọ́n tó ju capital sógbómọ̀ṣọ́, torí pé Ògbómọ̀ṣọ́ yáyì, Ògbómọ̀ṣọ́ gbajúmọ̀, Ògbómọ̀ṣọ́ expose, Ògbómọ̀ṣọ́ wà lively ju Ọ̀yọ́ Aláàfin lọ.
Ra ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn àtògbómọ̀ṣọ́.
Ẹ ò ní ìdí ẹ̀.
Olúgbọ́n wà o.
Àrẹ̀sà wà o.
Àwọn Àrẹ̀sà wà o. Àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n náà jẹ́ fún Aláàfin. Ṣe ríru àwọn ọba yẹn, kò ń ṣerú wọn ló yẹ kí bàbá wa Ògbómọ̀ṣọ́ gan bá dupò nínú Ògbómọ̀ṣọ́ yẹn.
Now, àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n wọn jẹ́ fáláàfin. Kí ló dé táláàfin ò fi jọ̀wọ́ ipò tiẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀? Òyìnbó tiẹ̀ yẹn o. Kí ló dé táláàfin ò sọ wípé ókè, instead tá fi máa rotate ẹ̀, mo láwọn ẹ̀gbọ́n, ẹ bá mi fún ẹ̀gbọ́n mi Olúgbọ́n tàbí ẹ̀gbọ́n mi Àrẹ̀sà nípò yẹn, jẹ́ káwọn máa jẹ́ lọ, káwọn máa lò lọ ní tiwọn. Ntọ́ wa ń gbìyànjú àti sọ ni wípé bàbá wa sọ Ògbómọ̀ṣọ́ kò lẹ́tọ̀ọ́ láti máa bá rú àwọn Olúgbọ́n àtàrẹ̀sà gan du position yẹn. Ẹ jẹ́ á béèrè pé position wo nílùú ilé gbọ́n wà? Position wo nílùú Ìrẹsà wà? Ìrẹsà adú ni àbí Ìrẹsà apá? Position wo náà wà nípínlẹ̀ Ọ̀yọ́? Kí ni wọ́n ń generate sípínlẹ̀ Ọ̀yọ́? Bóò nílùú wọn ṣe tó? Kí ni population wọn? Ṣé wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́? Because àwọn mọ̀rọ̀ sọ ni wọn máa gbọ́ òye nǹkan kan ò sì yé wọn. Selfishness náà yẹn náà ló wà lọ́kàn wọn, kán máa pè wọ́n lólórí aládé with empty barrel. N tó wà lọ́kàn wọn náà nu.
Torí pé àwọn sáà ni wọ́n ní empire. Majority wọn gangan ọmọ tún empire ọ̀hún. Empire tó yẹ kí gbogbo ọmọ káàró òjìrè fún ọmọ lẹ́yìn lóko, empire tó yẹ kẹ́ ẹ máa lọ, kí Aláàfin wọn máa lọ dọ̀bálẹ̀ gbogbo ọmọ káàró òjìrè káàkiri pé ẹ má bínú jọ wọn bàbá ńlá bàbá wa lọ́jà àjàrà, ẹ má jẹ́ kí yín ọkà wọ mọ́. Kò sí káàkiri àgbáyé ńgbà tá a ṣèwádìí tí ń jẹ́ empire, kò sí empire tó kò sẹ́ni, kò sí ìlú tó gbé empire kalẹ̀ torí ọmọ ìlú wọn. Àwọn èèbó ní empire, ọmọ ìlú mìíràn wọn lọ ń kó lẹ́rú. Ọ̀yọ́ nìkan ló ní empire tó jẹ́ pọ́ ọmọ ìyá tiẹ̀ ní ń tàbí ẹni ń tàkàrà.
Kò nu ẹlòmíì ò gbọ́n nu yín.
Àgbọ̀n.
So let's start the rotation of the government, governor.
Ẹ̀hẹ́n, now nbí tọ́rẹ̀ mi wá parí ọ̀rọ̀ sí leléyìí. So far tá a ti ní à ń rotate position ọba, ká máa rotate ipò òṣèlú. Ẹ jẹ́ kí n educate ẹ̀ díẹ̀. Amẹ́ríkà ló wà o. Òye mi ní pọ́ yẹ kó ti lajú jù báyìí lọ, ó yẹ kó gbọ́n inú ẹ̀ ó ti gòkè sí. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé ipò làgbà ìbànújẹ́ lọ́jọ́ orí, èmi lè sọ wípé àgbà ò kọ́gbọ́n. Nítorí wọn mọ̀ ní wípé hereditary nípò ọba, lineage ní institution ni. Ipò òṣèlú, wọn kì í pín ogún lélẹ̀dọ́mọ oko ni. Ẹ present candidate tiyín, ẹ fà á lẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú. Tó bá ti lè convince àwọn èèyàn kí wọ́n dìbò fún, kò jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tí máa ń mú gómìnà wá báyàn ńlé pé kán máa pín. So wọ́n á wá pín sọ́yọ́ jọ̀ọ́jẹ̀tẹ́, ẹ wà lọ́mọ ọmọ tó wù yín wá àwọn ìlú tó kọ́ bá wo níran. Dey play, dey play, my fan. Ipò ọba nìkan la máa rotate, a lè rotate ipò òṣèlú. Tá a bá máa rotate ipò òṣèlú, ẹ jẹ́ ká sọ deliberately, ẹ pass ẹ̀ sílé ìgbìmọ̀ asòfin, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí ní tẹ́ fẹ́ máa rotate ẹ̀. Bẹ́ẹ̀ dìbò ń gbàgbà, if care is not taken, Ìbàdàn náà ni ó máa wọlé. Kennedy ẹni tó léèkù ńlọ́lọ́bẹ, àwọn lọ́mọ ilé ìgbìmọ̀ asòfin tó pọ̀ jù, àwọn ní local government ni wọ́n ń dá ní local government 11. Àwọn ilé ìkú ń bẹ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ dupò gómìnà, bẹ́ẹ̀ fẹ́ di nǹkan kan mú ní central tí í ṣe capital ní tí í ṣe Ìbàdàn, ẹ negotiate pẹ̀lú wọn ni, my brother. Ẹ máa persuade wọn ni, ẹ rè bẹ́ẹ̀ wọn ni. Ẹ̀yin Ìbàdàn, ẹ ní sùúrù, ẹ jẹ́ káwa náà ṣe kàn ní ìdí ẹ. Ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ káwa náà gbìyànjú, ẹ jẹ́ ká ṣe é. Ọ̀rẹ́ mi Màrúfù, kọ́lọ́n ọjọ́ dàgbà kógùn lẹ́mìí. A ṣẹ̀ṣẹ̀ máa sọ̀kò síra wa, a tún padà sọ̀kò síra wa. Bí ṣe máa ń rínu bọ́mọ ìyá méjì bá wọ ìyẹ̀wù tán jáde padà, ojú wọn ni ẹ ti béèrè tí wọ́n bára wọn sọnù ilé. Now, nínú ọ̀rọ̀ tí Màrúfù sọ ló ti sọ pé ó ṣeé ṣe káwọn gbalé ẹjọ́ lọ o. Kí n tiẹ̀ torí àtẹ̀jáde wípé kábíyèsí lè gbalé ẹjọ́ lọ nílò tí kọ́kọ́ sọ, bóyá àárọ̀ yìí ló ṣètò yẹn, bóyá àná ló ṣe, ṣùgbọ́n àárọ̀ yìí ni mo ti rí i. Now, ẹ jẹ́ àkọ́kọ́ ka tí àtẹ̀jáde tí wọ́n fi ìta tọ́pọ̀ ìròyìn ọ̀rẹ́ bó ṣe jáde kí n má gbà àkókò yín. Royal Rumble: Aláàfin wins litigation over Oyo Council leadership. There are strong indications that the Aláàfin of Oyo, Ọba Akeem Owóadé, may head to court to challenge the emergence of the Olúbàdàn of Ibadan land, Ọba Rashidi Ladoja, as chairman of the Oyo State Council of Obas and Chiefs. Because n tí àwọn Ọ̀yọ́ ń gbé pò yẹ ẹnu ìjà tí wọ́n ń bára wọn jà lábẹ́lẹ̀ ni pé ìfàtọ̀ gan-an ká sọ pé àwọn tiẹ̀ fẹ́ gba rotation, kì í sórí Olúbàdàn ló tiẹ̀ kọ́ bẹ̀rẹ̀, orí Aláàfin Ọ̀yọ́ ló yẹ kó bẹ̀rẹ̀ tá a bá wò pẹ̀lú ìtàn, torí wípé orí ní dúró fágbọ̀n mú mi ìdí bàbá lọmọ bókó tó bẹ́pọ̀n. Ẹ má bínú pé mo lo language yẹn o, kò sí báyìí sọ tí ó fi dùn bẹ́ẹ̀ ni o. Ìdí bàbá lọmọ bókó tó bẹ́pọ̀n, àti pé àbíkú ò ní dàgbà títí kó fọwọ́ sọ̀yà pọ́jú orí òun ju ti bàbá tó bí òun lọ́mọ lọ. Pé ojú ayé Aláàfin ni wọ́n ṣe dé Olúbàdàn ládé, ni wọ́n ṣe dé Ṣọ̀ún ládé. Bó tiẹ̀ jẹ́ pé mo gbọ́ dáadáa wípé ìgbà tí wọ́n fẹ́ dé adé f'Olúbàdàn, Olúbàdàn ìgbà náà yarí wípé adé Ifẹ̀ làwọn fẹ́ gbà, kì í sadé Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àrọ́bá ṣe fílẹ̀ bẹ́ẹ̀ àbí bá kọsílẹ̀ ṣe fílẹ̀ bẹ́ẹ̀, because Ọ̀yọ́ máa ń fẹ́ jẹ gàba ni. Bóyá kí n tó dáhùn ti pé bàbá wo Olúbàdàn ni wọ́n kọ́kọ́ fi síwájú, kí n jẹ́ kó dínú fídíò ọ̀rẹ́ mi tòró náà sọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ọ̀rọ̀ tó ń bá sọ kágbáyẹ̀wò, torí pé ojúlówó ọmọ Ọ̀yọ́ lòun. Ó túmọ̀ sí pé èrò mi ti ń jó, onílù rẹ̀ ń bẹ́ sàlẹ̀ odò, kòkòrò tí ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ò jìnnà sígbó. Elékelèké yé ní tá a bá ṣe ní yé ni, àjọrò ní jẹ́jẹ̀rò wípé ní tí wọ́n ti jọ jíròrò lé lórí ni. So kò sí yàtọ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀yọ́ kan fẹ́ bá àyàn kankan dọ́gba ni, ìgbéraga ní síwájú ìparun ní lèmi fi sọ pé the fall of Ọ̀yọ́ Empire for the second time ní ń bọ̀ yìí, if care is not taken.
Ẹ kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí. Tí Ọ̀yọ́ ò bá ṣọ́ra, ìṣubú Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ń gbẹ́ yìí. Kí n má fọ̀rọ̀ gùn. Governor Seyi Makinde on Thursday inaugurated Ladoja as the chairman of the council. But Alaafin shun the event held at the House of Chiefs Secretariat in Ibadan, the state capital. The inauguration followed the passage of the Oyo State Council of Obas and Chiefs bracket further amendment Bill 2025 by the Oyo State House of Assembly. Ó túmọ̀ sí pé executive nǹkan ló impose ẹ̀, àwọn legislature, àwọn ni wọ́n debate ẹ̀, wọ́n vote ẹ̀, wọ́n dẹ̀ agree. Ṣèyí Mákindé ò act within his power? No, ó fáwọn aṣòfin láti jíròrò lórí ẹ̀, ìdìbò sì wáyé. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó wá látọ̀yọ́, àwọn náà dìbò, bó tiẹ̀ jẹ́ pé wọ́n dìbò against motion yẹn ni, but majority carry the vote. Ìbàdàn lọ́rọ̀ lẹ́gbìmọ̀ aṣòfin tó pọ̀, Ògbómọ̀ṣọ́ náà ní, àwọn ìlú míì náà ní, Ọ̀yọ́ ọ̀rọ̀ wọ̀yọ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá rántí dáadáa, nínú ìgbìmọ̀ ọ̀hún, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó jẹ́ tọ̀yọ́, wọ́n bínú jáde. Ẹjá béèrè lọ wọn pé látijọ́ náà tán bínú jáde, sí wọn ò wọlé padà mọ́? Gbogbo ẹ̀tọ́ tí wọ́n ń pín lé ìgbìmọ̀, sí wọn ò bá wọn pín bẹ́ẹ̀? Because Yorùbá ní tí àgbàlagbà ọba kọ oúnjẹ, tẹrantẹran ló yẹ kọ́kọ́. Wọ́n gbóúnjẹ fún ọ, ló ti yó, ọwá mẹ́rin orí ẹ̀ jẹ, ó ti jẹun, ó ti jẹun, ò tí ì yó, because oúnjẹ tó mẹ́ran jẹ lórí ẹ̀hún, kò sẹ́ni tí ó gbà mọ́. Àpá pé wọ́n mẹ́ran kúrò lórí ẹ̀ ti wà ń bẹ̀. A máa béèrè lọ́wọ́ ara wa pé ẹni tó mẹ́ran kúrò lórí ẹ̀, kí ló dé tí ò jẹ́? Ọmọ ìjẹ̀bú tó ń ti fi nǹkan sí. Now, but okay, speaking during the event, Makinde said the chairmanship of the council will be rotational among the trio of Olubadan, Alaafin and Soun of Ogbomoso land, with each leader serving a term of 2 years. Tí o ti sin tọ́ bá dín bẹ́ẹ̀ pé ọba kan yóò lọ́dún 2, ẹlòmíì ọbọ̀ bẹ́ẹ̀, ẹlòmíì ọlọ́dún 7, ẹlòmíì ọbọ̀ bẹ́ẹ̀. Kí ló nira lára Ọ̀yọ́? Kí ló dé tí gbogbo nǹkan kan wọ́n lára? Ọdún méjì méjì tá a sọ yìí, kì í ṣe pé ọba kan ọmọ dá ọba kan kúnlẹ̀. Àwọn bàbá wa ti kọjá bẹ́ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n jọ máa náà jọ máa wà lókè o. Àsán pé ẹnìkan ní ó kàn control meeting lásán. Ẹnìkan tó bá preside lórí meeting kò ní dá decision ẹ̀ ṣe, yóò fi lọ tún, yóò fi lọ òsì, kárìn kápọ̀ yíyẹni yẹni. Bí wọ́n bá pa ọgbọ́n pọ̀, ọgbọ́n rí bí pọ̀, wọ́n rí bí mọ tí wọ́n bí fẹ́, wọ́n rí bí panupọ̀ láti béèrè papọ̀ lọ́wọ́ ìjọba, ìbá jẹ́ ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀. Ìlú ò rí bí dàgbàsókè, gbogbo ọmọ ìlú wọ́n rí bí gbégbé ayé ìdẹ̀rùn. Ń ta ìjọba lé lórí nu o. Kì í ṣe ceremonial king nìkan, kì í ṣe kákan mọ́ kápá gbádàrú ká mọ́ kó sínú damask bí tọ̀dọ̀ mi. Ẹ rí i pé damask ló jẹ́ kápá mi ọ̀gá, èmi gangan kọ́ ni mo wúga bẹ́ẹ̀ o, nígbéraga bẹ́ẹ̀ o. Damask ló jẹ́ kí n nígbéraga. Kò sẹ́ni tí ń bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ ní bá gbogbo ilẹ̀ káàró òjìrè jà báyìí. Ọ̀yọ́ ní rí ọba Ilé-Ifẹ̀, ní rí ọba Ilé-Ifẹ̀, ní rí ọba Ilé-Ifẹ̀. Àwọn ni wọ́n àbùkù yẹn, Ọ̀yọ́ ní ti ń wá. Àwa tó kù, ìtàn là ń sọ, ọ̀rọ̀ là ń fèsì sí. Èébú àtìpè ní tọ̀yọ́ jáde. Ẹ ń bá mojú ọ̀wọ́ adé kó sọ fún un wípé ogun tí ò lè jà ńlọ fẹ́ máa kọ́ ọmọ ogun jọ lé lórí. Ìka tó fún èèyàn ló ń jẹ ńlọ fẹ́ gé jẹ, yóò burú pọ̀ o. Eléyìí ó fún fọnu ni o, torí pé ńgbà tí gbogbo èèyàn kọ òwò adélẹ̀ tí wọn ò pick ẹ̀ gẹ́gẹ́ bí ọba, gómìnà Ṣèyí Mákindé ló pick ẹ̀, tẹ́nìkan kan ọ̀dẹ̀ lè jiyàn. Tí gbogbo ẹni tí ń bínú fi fọwọ́ tán fi kíwọ́ wọn bọ́ sọ, ọ tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ń bínú, wọn ò bínú, kálukú mè wọ́n mè sọ́nu, wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, wọ́n pẹ̀pẹ́yìn, ẹnìkan kò sọ̀rọ̀. Kálukú wa wá ṣe ní tìpátìkùkù tí múmi ní fi kíra fún Ṣàngó jálòrè wa gbàǹtọ́ lọ ń wí. À ń bẹ̀rẹ̀ àníyàn wa lọ, à ń bá gbèsè ayé wa lọ. Kọ̀tẹ̀ kò gún kò gún kọ̀wọ́ kọ̀wọ́, kọ̀tẹ̀ kò gún kọ̀wọ́. Bàbá ní akánjú rojú ẹjọ́ àmọ́ kọ́ni lẹ́nu. Báàsì ní á lo sùúrù yọ gbàsìkò láti wá ṣèyí sí. Ọlọ́run fẹ́ràn ayé òfòdodo ọ̀rọ̀ ìsìnkú mẹ́ta. Ẹ má bínú o, ẹ má jẹ́ ń gbà kókó yín. Meanwhile, credible sources close to the palace told Saturday Punch on Friday, which is Oni, that Alaafin deliberately stayed away from the inauguration out of what they described as shame. Èmi náà sọ bẹ́ẹ̀, wọn lálàáfin ọ̀mọ̀ọ́mọ̀ lọ ni. Mo sì ní kẹ́ ẹ kọ́lẹ̀, kẹ́ ẹ kọ́rúkọ mi sí ní gbogbo ìgbà tí pàdé yìí ó fi wáyé. Aláàfin ò ní attend, Aláàfin ò ní wá. Mi ìyá mọ́wó tí ọ̀rọ̀ bá wá jẹ jáde lẹ́yìn ẹ̀, bóyá persuasion, bóyá nǹkan kan mi mọ̀. Eléyìí tí ò lè wáyé ni pé kí state government yóò sọ̀rọ̀ kan láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, tàbí kí state government wá sọ fún bàbá wa Ládọjà wípé ẹ bàbá, ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ kí Aláàfin kọ́kọ́ ṣe. No, wọ́n ti pick, wọ́n ti pick. Oríṣiríṣi nǹkan ló wà in favour of bàbá wa Ládọjà tí máa prove ńgbà tí n bá bẹ̀rẹ̀ sí ní play fídíò ọ̀rẹ́ mi Ọ̀kọlà l'Amẹ́ríkà. Stay away from the inauguration out of what they describe as shame and may likely challenge the outcome in court. Okay, he said, and I quote, "There is a tendency that the Alaafin will go to court. The late Alaafin Oba Lamidi Adeyemi also went to court. The late Alaafin was the permanent chairman of the Oyo State Traditional Council, and he stated this clearly in all his letters. Nobody challenged him," one of the insiders said. Now, late Aláàfin, kò sẹ́ni tó yàn án tàbí pick ẹ̀ gẹ́gẹ́ bí permanent chairman of Ọ̀yọ́ Traditional Council. Bàbá lu ọgbà àrékèrèkè tán àwọn méjì tó kù láti gba ipò ni. So kì í ṣe pé bóyá wọ́n yàn wọ́n tàbí gbogbo Council of Obas and Chiefs náà wá jókòó wípé ó dá amú Aláàfin gẹ́gẹ́ bí permanent chairman láàrin wa. Kò ẹ́ bá ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa prove Ọ̀yọ́, back up with evidence and document. Now, explaining Oba Owoade's absence from the inauguration, the insider added, and I quote, "I know the steps the current Alaafin is likely to take. If he had attended the inauguration, it would have been shameful. It was better he didn't go. He is likely to go to court, although that may change if there is an intervention." There should be no any intervention, as far as I'm concerned. Either by the governor, kò tiẹ̀ lè wáyé pẹ̀lú bàbá wa Olúbàdàn sọ Ògbómọ̀ṣọ́ lè pe Aláàfin. Intervention tó lè wáyé náà ni káwọn ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ publicly. Àwọn accept fate, àwọn gba position àwọn, àwọn ṣetán láti rotate pẹ̀lú àwọn ọba méjì tó kù. Anything aside that, kọ́ nígbó dágbó ẹ̀ gbé, kọ́lọ́mọdọ́mọ̀ yẹ gbé, ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ ti tẹ́rẹ̀ ṣe àrájú kálókù Ọ̀yọ́ nìkan délé adálẹ̀ ayé wọn gbé. So intervention wo ni wọ́n expect? Bọ́n ṣe send letter sí wọn sí Aláàfin náà, ṣe send ẹ̀ sí Olúbàdàn, send ẹ̀ sí Ṣọ̀ún. Aláàfin ló sọ wípé ẹnìkan kò consult òun àti gbá àtàwo. So mi ò jiyàn eléyìí, bó bá jẹ́ pé yẹn náà wà nù ìyà tí Aláàfin jẹ lọ́wọ́. I quote, During Baba Lamidi Adeyemi's time, he was involved in Ladoja's impeachment." Àwọn náà mọ̀ bẹ́ẹ̀, èmi sì ń bọ̀ lórí ẹ̀, máa wá play video, máa analyse ẹ̀ on my own way. Now, another insider knowledgeable about the workings at the Alaafin's palace, kò sí náà pè ní insider àwọn tó súnmọ́ ọba náà lọ, corroborated the claim, saying the monarch was bearing the burden of actions taken during the reign of his predecessor. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tó jẹ́ bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ rotational yìí, ọ̀rọ̀ àrotate àrotate, ó ti wà láyé tipẹ́tipẹ́. A sọ̀rọ̀ débẹ̀. Now, ó wá ní ntí Aláàfin àná ṣe é lẹ̀ ní ọ̀wọ́ adéǹkèrè rẹ̀ báyìí. Abẹ̀sẹ̀ bàbá wò látara ọmọ ìkìran kìíní síran kẹrin, ó wà bẹ́ẹ̀ nínú Bíbélì. Àwọn bàbá ti jẹ àjàrà, eyín ń kan àwọn ọmọ, ó wà bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìyà táwa ń jẹ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn olórí burúkú àwọn bàbá wa kan wọ́n ti kówó jẹ, tí wọn ò jẹ́ kówó débi ètò ẹ̀kọ́, tètò ẹ̀kọ́ fi dẹnu kọlẹ̀, tí ò fi débi ètò ìlera, tètò ìlera fi dẹnu kọlẹ̀, because nígbà táwa ń kékeré, àìfowóró oògùn Ìbàdàn kan náà ni o. Ìgbà tá à ń gbẹ́jọ kòdó, bàbá sick ńgbà náà, mummy mi máa fọ ike dání tá a fi gba oògùn wálé ni. Gbogbo oògùn tó ń pè ní syrup, wọ́n fọ ike oríṣiríṣi dání bíi mẹ́rin, bíi márùn-ún. Wọ́n sì rọ oògùn fún wa gbé lọlé. Wọ́n fún wa lóògùn oníhóró sínú bébà tá a mọ̀ lù bàbá délé, wọ́n sì kọ ìgbà tá a lò sí. Ṣùgbọ́n nísìnyí, gbogbo ẹ̀ ti dojúrú. Àwọn bàbá wa ti jẹ àjàrà, èyí ń kan ọmọ. He was involved in Ladoja's impeachment. Since then, Ladoja has been angry with Alaafin stool but couldn't do anything then. Well, kò sí nǹkan tí bàbá Ládọjà fẹ́ ṣe nígbà yẹn, even nígbà tí bàbá mi Alówó Lódù bí Yèrè ń bẹ láyé. Kennedy ó ní wípé bàbá Ládọjà ò sí nípò gómìnà mọ́. Ànégé wọ́n ti jàjàyè láti gbà yẹn. Àjàyè kí ni wọ́n jà ní pé wọ́n dá wọn padà sórí àlééfà gómìnà láti parí ọdún wọn. Achievement tó tó láyé ò sí. Wọ́n impeach wọn, wọ́n reinstate wọn padà. So wọ́n lọ sáà wọn pé, ṣùgbọ́n bó bá jẹ́wọ́ náà ń kọ́ ìfọ̀rọ̀rọ̀ rẹ níwò ní aláṣọ òbúra kan, àwa náà mọ̀ pàṣọ òbúra kan lónìí. Àwa ni à ń tó lè wo àìsàn rẹ̀ ìsàn o, tàbí tí yóò mú lera wá kankan, tàbí tí yóò yanjú ìṣòro rẹ̀ ni pé aṣọ òbúra kan ṣoṣo yìí kó fi ṣe sàrà. Ṣé kò wá ní pé ẹ̀yin náà fi rora yín wò? Bó bá jẹ́ yín náà ńkọ́? Bó bá jẹ́ mi náà, inú mi ò ní dùn sírú èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pé bàbá Ládọjà àti Aláàfin àná lọ́ta ọ̀run ọ̀gbẹ́bọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Because bàbá wa Aláàfin àná, bàbá mà báyé jẹ́ o.
Wọ́n ti ẹ̀sọ́ wọn ní kò sí Ọ̀yọ́ empire. Empire wo ló wá wà? Èbó lọ́yọ̀ empire wọn, Faransé lọ́yọ̀ empire wọn, Germany lọ́yọ̀ empire wọn, àwọn Gẹ̀ẹ́sì náà, gbogbo òní ẹ̀ní kò sí Ọ̀yọ́ empire. Nígbà wọn á sọ Ọ̀yọ́ province, wọ́n dá Ọ̀yọ́ province sí ẹnìkùn mẹ́ta: Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province, Ìbàdàn division of Ọ̀yọ́ province, Ifẹ̀ Ìjẹ̀ṣà division Ọ̀yọ́ province ní 1914. Wọ́n wá pín division kọ̀ọ̀kan. Wọ́n pín Ọ̀yọ́ division sí seven district, wọ́n pín Ìbàdàn sí 10 district, wọ́n pín Ifẹ̀ Ìjẹ̀ṣà division sí three district: Ifẹ̀, Ìjẹ̀ṣà, Ìlá. Ọ̀ọ̀ni wá ń lu ó ń rule district kan nínú district 20 tí a dálẹ̀. Aláàfin wá jẹ́ bàbá fún gbogbo 20 district. Ó wá wà láti 1914 to 1959. 1938 wọ́n wá fún ọba salary. Aláàfin gba £4,200 per annum. Ẹni tó tẹ̀lé, Ọjàlákè, £2,500. Olúbàdàn, £2,500. Àwùjalẹ̀, 1,700. Ọba Òbíní, 1,650. Ọọ̀ni of Ifẹ̀, 1,400. Ìwé tí mo fi ìwé ìjọba àpapọ̀ ni o, Federal Government Ministry of Information. Tẹ́ ẹ bá fẹ́ ẹ̀yàn ìwé ìròyìn ẹ̀ wá gba copy ẹ̀ lọ, certified true copy èyí tẹ́ ń pè bẹ́ẹ̀. Ìwé tí ìjọba ti fọ òǹtú ara ẹ̀ lù abẹ́mi wọn jẹ́ ìjọba ní federal ni.
Ẹnu wa gbà báyìí láti sọ pé bàbá mà báyé jẹ́ o, because àwọn ìtàn tí bàbá ń pa níta gbangba láàrin àwọn èèyàn, láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò, kì í sẹ́nu àgbàlagbà ló ti yẹ ká gbọ́. Èèyàn lè kóyàn bíi mẹ́ta mẹ́jọ jọ wípé torí àìbá mọ̀ àlè pé yọ yà kọ́pẹ́, àlè pé kọ́ yọ ọ̀pẹ̀ kọ́ yá. Àwọn nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ o. Torí bí n bá lọ àìjúbà fògùn sínú rọrùn, ẹ̀yin ò lè narrate ẹ̀ fáwọn èèyàn, ẹ lè jẹ́ kán mọ true picture nǹkan tó ṣẹlẹ̀. So now, ó wá ní now that he has become the Olúbàdàn and Baba has passed on, he has decided to take it out on the new Aláàfin. Bẹ́ẹ̀ yẹn bá wá ní lọ́kàn láti gbẹ̀san baba lára ọmọ, tọmọ bá wá jọmọ tọmọ ọwọ́ wẹ̀ tó lè bá gbà jẹun, irú ọmọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ bínú ṣe bá bàbá rẹ̀ sì sẹ̀mí o, ṣùgbọ́n wọ́n lọ wá yọ ọmọlúwàbí yìí, wọ́n lọ wá yọ ọmọ dáadáa yìí, ah, wọ́n lọ wá yọ ọmọ téèyàn fi yan gan yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣẹ̀ mí, mo sì ti gbàgbé, because same thing tó ṣẹlẹ̀ sí ń ṣẹlẹ̀ sálàáfin lọ́wọ́ náà ló ṣẹlẹ̀ sọ́ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì. Ìjà ló bá ń lẹ̀ láàrin Ọbọ̀kun Adésíjú Adé àti Aláàfin Ọba Lámídì Adéyẹmí the third. Ńgbà tó ń sì jẹ́ ọmọ tí wọ́n bí ń léere tán, wò léere tán, kọ́ léere tọ́ tán, tọ́ dàgbà ń léere, tọ́gbẹ̀kọ́, tó jó níwà tútù bí àdàbà láti ilẹ̀, tó jólùfẹ́ àlàáfíà, dídé tó dé, ó drop shoulder ẹ̀, ó make history ntí ó ṣẹlẹ̀ rí, ó jump protocol pé ókè ọ̀ní lọ sọ́yọ́, mo fẹ́ lọ sọ́yọ́, ìjà mo bá ń lẹ̀, mi ò fẹ́ tẹ̀lé ìjà tí mo bá ń lẹ̀. Olùlàjà lè mi. Yorùbá sì ní ìbùkún ni fún àbí ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀, ìbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Ọba Ẹnìtàn Ògúnwùsì went to Ọ̀yọ́ láti lọ bá bàbá Aláàfin celebrate iye ọdún tí wọ́n lò lórí ipò ńgbà náà. Gbogbo èèyàn ló pariwo. Ibi tí Ọọ̀ni ti win ní heart tèmi nù. Mo fi Ọlọ́run Elédùmarè búra, Ọlọ́run tó sílẹ̀kùn ní tí ó tún tilẹ̀kùn rẹ̀ lálẹ́ yìí, mo fi búra. Ibi tí Ọọ̀ni ti win ní heart mi nù, ibi tí mo ti pick interest nínú Ọọ̀ni nù ni mo fi sọ wípé ẹni yìí, awọ ẹrú kan lèmi àti ẹ̀ àjọ ń lọ ni bó sòkun bó sọ̀sà. Ẹni tí ò ṣe nǹkan tùfù kìí sẹ́yìn kulé, ẹni sábọ̀tì ní wojú òjò, ẹni tó lejú débì kan ti mí ní ọgbẹ́ mi ìjà lọ́bẹ̀ ni. So kò soft. Kí ló wá fẹ́ fi líle kankan kan bí òkúta ṣe? Torílẹ̀ ayé tá a wáyé ó gbẹgẹ́. Kí lá máa sọ kò sí, kí lá máa bínú ara wa sí, kí lá nílè lùfẹ́ sí? At the end of the day, kí wá ní wọ́n wá ń padà mú jáde ńbẹ̀? Ẹ̀sìn àtàbùkù àti tìjú.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye nìkan o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olùsọ̀rọ̀ olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà ẹ.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n ètò yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóníjàmbó rẹpẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ ká jọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.